Hello, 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 ẹ̀yin èèyàn wa. Ṣé rí pé Kábíyèsí àti Mariam, nǹkan tí Kábíyèsí ń gba ìgbàkúgbà lọ́wọ́ Mariam, Ọlọ́run ló yé o. Kábíyèsí, wọ́n ní Mariam ti rí, wọ́n ló lọ form ní Ọ̀jájá Mall document. Document Ọ̀jájá Mall, wọ́n ní Mariam lọ form ẹ̀. Ó mú lọ sí Ọ̀jájá Mall. Ó lọ sọ fún wọn pé now pé Ọ̀jájá Mall yìí ó ti di tòun o. Wọ́n ti, tí òun ní pé document, ó ti fi gbogbo document hàn òun, hàn gbogbo wọn. Ó fi document hàn wọ́n pé òun lòun ní Ọ̀jájá Mall. Pé ẹni tó jẹ́ pé Ọ̀jájá Mall, pé Naomi Tadenikawo, òun náà will ẹ̀ fún. Ó bá ní kò sí lọ́wọ́ Naomi mọ́, òun lòun ní nǹkan òun. Fún document Kábíyèsí ti will ẹ̀ fún òun. Bá dàkọ̀dọ̀. Wọ́n bá ní àwọn people yẹn wá ní, báwo ló ṣe máa jẹ́? Àwọn náà wá tètè fi ọpọlọ wọn. Wọ́n fi ọpọlọ wọn, wọ́n fi calculate pé, ǹjẹ́ àwọn ò ní lọ, àwọn ò ní pe Kábíyèsí. Ọ̀jájá Mall táwọn mọ̀, Kábíyèsí ló ní. Kábíyèsí ló ní Ọ̀jájá, Kábíyèsí ló ní and Tadenikawo. Àwọn gbọ́ pé wọ́n will ẹ̀ fún àti Naomi. Ó ṣe wá jẹ́ tí Mariam wá dé lọ́sàn-án gan wá ní òun lòun ní. Pé káwọn wádìí, wọ́n ṣe pé Kábíyèsí nìyẹn. Wọ́n lọ bá Kábíyèsí pẹ̀lú nǹkan tí àwọn gbọ́, nǹkan tí Mariam wá sọ́dọ̀ wọn wá ṣe. Wọ́n ní bí Kábíyèsí ṣe wá pariwo pé what? Document tó wà nílẹ̀ kì í ṣe, kò sí lọ́wọ́ Naomi. Gbogbo everything wà lọ́wọ́ òun. Pé kóun lè sọ pé ẹ débi pé tóun máa sọ pé, àbí wọ́n ti lọ rí èyí tó wà lọ́wọ́ Naomi, pé wọ́n ti lọ mú èyí tó wà lọ́wọ́ Naomi lọ ṣe kíni. Kò sí lọ́wọ́ Naomi, ọwọ́ òun ló wà, níbo náà ti lọ. Ló bá sọ fún wọn pé kó má try ẹ o. Irọ́ ló ń pa o. Níbo ló ti rí document? Bọ́n ṣe lọ bá ni. Wọ́n ní irọ́ gbá, irọ́ ni o. Níbo ló ti rí document? Níbo ló ti ṣe lóun lòun ní document, òun lòun ní Ọ̀jájá Mall. Tó bá jẹ́ pé ó ní oríṣìíríṣìí lọ́wọ́. Ó ṣe ó ní, wọ́n ọ̀rọ̀ yẹn pé ó ti wà nílẹ̀. Òun wá sọ fún àwọn, wọ́n fẹjọ́ sùn àwọn alàgbà, àwọn olóyè àti gbogbo wọn. Tàbí ẹ máa wo Mariam. Ó tún ti ṣe mí o. Ó tún ti lọ dá ara mi o. Obìnrin eléṣù yìí tún ti ṣe mí o. Àwọn alàgbà wá ń sọ pé àwọn elders ló bá sọ fún pé báwo ló ṣe rí document? Kábíyèsí ní kò rí document, pé fake ni. Pé òun dẹ̀ ti sọ fún wọn pé fake ni. Pé ibikíbi tí wọ́n bá rí Mariam tó ń claim nǹkan kan pé òun ló ní, pé kì í ṣe Kábíyèsí ló fún un. Ó lọ ń claim fún ti kíni? Fún ti ọ̀nà wo lòun máa fi fún Mariam ní àwọn document ẹ̀? Pé irọ́ ni, pé any document ẹ bá rí lọ́wọ́ Mariam àbí any olórí tẹ rí document tóun ò dẹ̀ hand over fún yín, àbí tóun ò dẹ̀ sọ ń pa ẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, pé ẹ gbọ́dọ̀ try ẹ̀ láti gbàgbọ́. Wọ́n ní bó ṣe sọ fún àwọn elder nìyẹn, elders pé báyìí báyìí. Àwọn elders ní ẹ̀, pé ó yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Pé kí làwọn fẹ́ dá sọ̀rọ̀ kábíyèsí àtàwọn olórí? Àwọn ò dá sí mọ́ o. Nígbà ó jẹ́ pé gbogbo nǹkan tí àwọn bá sọ, tí kábíyèsí bá sọ, táwọn náà bá fèsì, tán sọ fún kábíyèsí, báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe. Pé gbẹ̀yìn gbẹ́yìn, kábíyèsí máa lọ ṣe míì lẹ́yìn wọn. Tán bá sọ fún kábíyèsí pé wàhálà àwọn olórí yìí ti pọ̀ jù láàfin, pé kó lọ jẹ́ kí wọ́n wá bí gbà, kó vacate wọn. Ó dìgbà tó bá ṣe ẹ́ léṣe kó tó mọ̀ pé ó máa mú wọn kúrò láàfin. Ní kábíyèsí, tó bá sọ̀rọ̀ tán pé kábíyèsí á dẹ̀ máa wò pé bóyá ó wọlé tí pé irọ́ ni o. Pé later later kábíyèsí á tún lọ ṣe tinú ẹ̀. Pọ̀rọ̀ kábíyèsí kò ṣe é dá sí o. Wá pé kábíyèsí ti mú gbogbo wọn tó ti yanjú wọn kúrò láàfin. Olúkálùkù gbọ̀nà lé bàbá ẹ̀. Pé gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tí wọ́n fi ń lọ kábíyèsí, pé kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Pé kí ló wá ń complain fún àwọn? Nǹkan tó bá fojú ẹ̀ rí, tó fojú ẹ̀ rí ni kó máa faramọ́. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, Mariam fún ti kíni? Fún èyí tó fi ṣe kíni àbí èyí tó fi ṣe kíni? Pé àwọn people yẹn ní kábíyèsí, àwọn ò dá sí ọ̀rọ̀ ẹ̀. Pé ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó tètè gbọ́. Wọ́n ní kábíyèsí ní, tóun bá ti ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe, òun gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀. Tí wọ́n gbọ́dọ̀ jẹ́ kó òun pé àṣẹ fake document ni òun àti lawyer lọ prepare, lawyer tiẹ̀. Wọ́n náà lọ prepare document yẹn. Pé wọ́n wá fi hàn pé àwọn làwọn ní, àwọn làwọn ṣe, àwọn làwọn mọ̀. Wọ́n ní kábíyèsí ní òun fi Ọlọ́run bẹ olúkálùkù wọn pé any document wọ́n bá gbé wá síwájú wọn, pé kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí ní máa cancel ẹ̀ torí òun kọ́ lòun, òun ní document. Gbogbo document yìí ní òun wà lọ́dọ̀ òun. Òun ò tí fún anybody ní document. Pé therefore, pé Ọ̀jájá mọ̀, kò sí ẹni tó ń will ẹ̀ fún àfi Naomi àti àwọn ọmọ ẹ̀. Wọ́n ní nǹkan wọn. Irọ́ ni. Ah! Wọ́n máa ní kì í ṣe kékeré pé kábíyèsí tí wọ́n ní, wọ́n ní kábíyèsí tí ẹ bá sọ fún, ọ̀rọ̀ tí ẹ máa sọ fún léèní tó máa lọ, nǹkan tó wà láàárín àwọn òun àtàwọn olórí pé òun ló yé, àwọn náà mọ̀. Torí kò sí advice tí ẹ máa fún kábíyèsí, ó máa padà lọ ṣe tinú ẹ̀. Báwo ló ṣe fẹ́ máa fọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ tó máa lọ̀ wọ́n? Báwọn ń wòran ni o. Pé àwọn ń wo kábíyèsí níran pẹ̀lú gbogbo nǹkan tí àwọn olórí ń ṣe fún. Táwọn bá ní káwọn take step, kan take charge, pé kábíyèsí ò ní fún wọn láàyè. Pé so tó bá wùn kóun àti àwọn olórí yẹn kan jọ lọ máa ṣe ra wọn. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sọ fún wa pé nǹkan tí a tún gbọ́ ní internet space. Tí àwọn elders wọn ò dá sí torí Mariam. Kò sí nǹkan tí Mariam ò sí, kò sí nǹkan tí ò lè ṣe pẹ̀lú kábíyèsí. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ jàre. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Mo ní kí n sáré ta yín lólobó nǹkan tí mo tún gbọ́ ní internet space. Ẹ bá share, kí ẹ bá like, kí ẹ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.